Ọmọkùnrin Àkúrẹ́ tó kó ìbọ̀, ó má gàdá pé ní o. Ọmọbìnrin Àkúrẹ́ Ìtòkò ìbọ̀, ó mọ̀ sí mi ló pẹ́ kún.
Aṣojú Ta ni Yorùbá ní ọ̀sán ti tèmi, a gbìyànjú àti wá yẹra wa wò nípa bí a ti ṣe ń mú àṣà wa àti ìṣe wa lọ́kùnkúndùn láti wá fi ìlú rẹ̀ fún wa. A ṣe ìdúpẹ́ kékeré ráńpẹ́ fún láti fún wọn ní bóyá owó kékeré kan láti ṣe ìdúpẹ́. Ìwọ tó lọ́rọ̀ pé tó bá sùn lọ́yẹ́, o lè kí ìlú rẹ fún wa. Tó o bá lè kí ìlú abínibí tó ti ṣẹ̀ wá, a ṣe ìdúpẹ́ ráńpẹ́ fún ẹ, á fún ẹ ní owó kékeré, ní ẹ̀bùn kékeré.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín sà?
Ọláríwájú Ọláníyì lórúkọ mi.
Bàbá wa Ọláríwájú Ọláníyì, ọmọ ìlú bo ní o?
Ọmọ Àkúrẹ́ ni mí.
Ọmọ Àkúrẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ẹ bá wa kí ìlú rí fún wa tàbí kí ọkọ ẹni fún wa ní ètò àbínibí?
Ẹ jẹ́ kí n kí oríkì Àkúrẹ́. Àkúrẹ́ ọmọ wa ọmọ ẹkùn. Àkúrẹ́ lómi ó jọ kòjòjì lálà. Àkúrẹ́ múdà sílẹ̀ ọmọ ogun ẹnu pani. Ọmọkùnrin Àkúrẹ́ tó kó bò má gàdá péré. Ọmọbìnrin Àkúrẹ́ tó kó bò mọ́ sí. Àkúrẹ́ lómi méjèèjì ọ̀pẹ̀jèjì lálà. Ọmọ ẹkùn.
Ọmọ wa ọmọ kọ́míṣọ́ wa ní Àkúrẹ́ látẹ́wọ́. Ọ̀rọ̀ bí àṣálà. Àní nínú máa ń dùn ní gbogbo ìgbà bí mo ti fẹ́ràn ìlú Ìbàdàn tó pé tí wọ́n bá ti wá sí ìlú yìí, ẹ máa ń gba àlejò mọ́ra, kò sí ti jẹ́ nílà ìlò àbáyé ní bíbí. Orí ẹ̀ náà ni mo ti lè rí ìráyè láti bá ṣe àgùnbánirọ̀ ní bíbí. Bàbá wa, ṣé ẹ lè kọrin fún wa ní ìlú ní èdè abínibí?
Bẹ́ẹ̀ ni.
Ó yá.
Àkúrẹ́, Àkúrẹ́ olóyè mẹ́kùn, ọmọkùnrin Àkúrẹ́ tó kó ìbọ̀, ó má gàdá pé ní o. Ọmọbìnrin Àkúrẹ́ Ìtòkò ìbọ̀, ó mọ̀ sí mi ló pẹ́ kún. Àkúrẹ́ lẹ́rìí yẹn, Àkúrẹ́ mọ̀ ti dé o. Ilé olóyè mẹ́kùn, Àkúrẹ́ mọ̀ ti dé o.
Bàbá mi lákùrẹ́, ṣe gidi gan. Níjọ́ tí bọ́lá kan àti làkúrẹ́ wọ́n kàn sí ní. Ẹ láti fi ṣe ìtanilọ́rẹ àti pé ẹ ti ẹ̀ jáde wá láti wá dá wa lóhùn. Bá wa gba ẹ̀bùn ráńpẹ́ kékeré yìí, ẹ ṣe gidi.
Thank you.
Ẹ náà fún iléeṣẹ́ Ta ni Yorùbá.
Ok, iléeṣẹ́ Ta ni Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo gbàdúrà fún yín pé iṣẹ́ tí ẹ ṣe, Ọlọ́run á fàlùbáríkà sí ẹ lọ láńbẹ̀, ẹ débi gíga, ẹ tún lọ sílé ìwé, ẹ lọ sí diaspora láti lọ bá àwọn ọmọ Yorùbá káàkiri. Ó bí ká mọ oríkì ilé wa. Ọmọ mi kò délùú ẹ̀rí débi pé máa mọ oríkì ìlú ẹ̀. Tó ẹ jẹ́ kí gbogbo wa ká gbé àṣà ìlú wa lárugẹ. Àṣà tó dáa làṣà Yorùbá. Ilé wa, oríkì agboolé, oríkì ìlú wà. Tó ẹ jẹ́ ká gbé àṣà ilé wa lárugẹ. Wọ́n tó jẹ́ tó ń wò mí, bóyá ìlú ẹ, ó yẹ kó mọ ìtàn ìlú ẹ, ó yẹ kó lè biography nípa ìtàn ẹ. Tó mo kí iléeṣẹ́ yín, iléeṣẹ́ yín ó máa ròkè.